Padà wá tí máa gbọ́ ẹ yí padà wá tí máa. Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Alágbára bọ̀, ẹ yí padà. Wá tí máa gbọ́, ẹ yí padà. Jésù ń bọ̀, ẹ yí padà, wá tí máa gbọ́. Wá tí máa gbọ́, ẹ yí padà. Yéè ní làkàlàkà. Sìkáàlì pínlẹ̀kì. Ẹ yí padà. Arákùnrin, ọmọ mi rí. Ọmọ mi rí, mi ò jẹ gbọdọ̀ má jẹ. Mi ò jáde sí rí, mi ò jẹ gbọdọ̀ má jẹ. Ọmọ mi rí. Arákùnrin, arákùnrin, ó ṣí àwọn kan rí pé òun fún ni. Pé òun máa ń ṣiṣẹ́, òun ṣiṣẹ́, ọ̀ṣunlá ni ẹ̀ máa ń gbowó. Ó ti gbowó wáyà, ó ti wá ṣe ọ́fíì, ó ti gbàlá rẹ̀ wá. Ó jẹ́ kó wá ṣe thanksgiving church, ọmọ mi rí. Ọlọ́run ní pé kí n sọ fún ẹ kó ṣọ́ra, kó béèrè fún àánú oró. Àánú oró gidigidi, àánú tó ń bọ́ ọmọ oró ṣiṣẹ́. Òun ní kó béèrè fún. Ọmọ mi rí ni ní kìíní làkà, kàlámì tí kíkú. Ó ṣe Ọlọ́run, ó ṣe. Arákùnrin, ó gba ìtúsílẹ̀. Ó gba ìtúsílẹ̀, kó béèrè fún àánú oró. Wọ́n ìwọ ọmọ mi, béèrè fún àánú oró lọ́pọ̀lọpọ̀, ọmọ mi. Ọmọ mi, béèrè fún àánú oró lọ́pọ̀lọpọ̀, mo tọrọ fún ọmọ sọ fún ẹ. Kó lè wá dáadáa mẹ́wàá ẹ̀. Ní kò mí kò máa. Kàkàmù kí kí. Ó ṣe Ọlọ́run. Alàgbà, ó gba ìlú Jésù ẹ̀ rí tó. Mi ò rí tó. Ẹ̀ rí. Arákùnrin, ẹ wò, dráìvà. Ó máa ṣiṣẹ́ ẹ̀ rí tó. Dráìvà ni mí. Dráìvà ni mí. Ẹ tẹ́tẹ́ mo kọ́pù báyìí. Dráìvà gidi ni mí. Ẹ má bẹ̀rẹ̀ kí kú omi. Ẹyẹ
You fit do ritual? You get mind?
Ikú, kí ló dé?
Èmi ni mò ń lé ẹ.
Kí ló dé?
Wọ́n ti ní kí wàá mú ẹ.
Wọ́n ní chicken and chips lẹ́ ń jẹ.
Àjẹmọ́.
Kí ló dé?
Bọ́gà àti ṣàwámà là ń jẹ.
Bọ́gà àti ṣàwámà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ́dà ń gbà yẹn.
Kí ló dé tó lẹ́bi? Kí ló dé? Ó rẹ padà, iná náà máa ju ẹ.
The way I'm feeling right now.